Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé lálejò. A kíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wa ní ọ̀gbẹ̀dà kíámọ̀ níbi ìbejì àzírọ́ọ̀tì, nígbà tí òjíṣẹ́ ńlá Muhammadu akẹ́yìndé gbẹ̀gbọ́n, bàbá Fatima, bàbá Ruka, ọmọ Amina, ọmọ Abdullahi, ọmọ Abdultalib, ọkọ ṣúgà mọ̀mí Khadija, ọkọ ọmọ 6 years old Aisha, tó bá fi wá sílẹ̀ níbi ìbejì àzírọ́ọ̀tì, tó bá gbé Ferrari, tó bá jápa, tèmi àti ẹ tá wá wà confused, tá wá bẹ̀rẹ̀ sí fold, tá bẹ̀rẹ̀ sí ń ká, tá bẹ̀rẹ̀ sí ń wá emotional, tá bẹ̀rẹ̀ sí ń sápamọ́, tá bẹ̀rẹ̀ sí ní ké, tó wá padà sí di woro sí woro, tí èmi àti ẹ tá wá mọ báyìí fẹ́ ṣe ọ̀rọ̀ gbèsè ayé ara wa mọ́, tá wá dàbí ìgbà tí èèyàn bá lu dàìko, tá wá dàbí ìgbà tí ọlọ́dẹ tó kọlu ewé mọ́dẹ ṣìnà, tó wá bẹ̀rẹ̀ sí pa ìdà ìdà èèyàn ọjọ́ kan, kó wá sọ di ìrìn 20 ọdún mọ́yàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa ṣe máa já sí ìjọba kíámọ̀, ọjọ́ tí a máa wà ní ipò rúru, ìyẹn ọjọ́ tí Allah máa lọ sápamọ́, tá a ní mọ ibi tí Allah wà, tí Allah máa kọ́kọ́ yọjú sí wa, tó máa ṣe eyín bí eyín àwàwà, tá máa deny Allah pé Allah, ìwọ ṣé ìwọ ilé ni Allah? Allah tí wọ́n sọ fáwa pé òun ló dá ayé, òun ló dọ̀run, òun ló dá lójó náà, ló dáná, ṣé Allah tí wọ́n sọ fún wa pé òun ló dáná, ló dá gbogbo ayé òun ọ̀run, ṣé Allah lélẹ́yìí? Rárá, ìwọ kọ́ ni Allah. A máa bẹ̀rẹ̀ sí ilẹ̀ lókúta, àwa já padà, àwa japa, àwa lọ pọ́n ní tí eégún bá wọnú ẹ̀kú, ìṣe ló pa òun dání. Allah á tún wá lọ, á tún lọ paradà. Allah tó máa padà wá bá wa ní ìpadà wa kẹ́tẹ́kẹ́tẹ́. Allah máa wá dàbí kẹ́tẹ́kẹ́tẹ́ jọ̀gbé àdìgí, àmọ́ àwa tún ní òun ni Allah tí à ń sìn látọdún yìí. Gbogbo wa tún ṣe máa gbogbo ta ni pé a àwùsùbíláì mìíràn ṣètọ́nù ọ̀jìn, àwùsùbíláì mìíràn ṣètọ́nù ọ̀jìn, pé a ṣètọ́ni ó lépa wa nílẹ̀ ayé títí títí tí òórí wa jẹ́rí, ó tún wá dijọ́ gbé àdìgí àmọ́ ìwọ ṣètọ́ni ó tún ti gbé ète kété ẹ dé ìjọ gbé àdìgí àmọ́ lè ní ànígbà fún ìwọ ṣètọ́ni tí wọ́n máa dọ́gbàgbọ́ wa wò ní ọ̀run ni. Àlá dákun yọjú sí wa. Àlá wọn tó òun ò ṣe ṣètọ́ni, òun àlá lélẹ̀, òun yípa, òun tí kọ́kọ́ wá lákọ̀ọ́kọ́ tóun ṣe eyín bí eyín òkété, eyín bí eyín mongoose, eyín bí eyín àwàwà, eyín bí eyín díngò. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀ẹ́dá wọn mọ̀ pé kóun lọ paradà, òun tó ti paradà, òun ti dàbí kẹ́tẹ́kẹ́tẹ́ báyìí nísìnyí, kẹ́tẹ́kẹ́tẹ́ tó ní ìyẹ́, unicorn. Adúwà yarí pé ah, ìwọ kọ́ ni àlá ṣẹ́. Àlá máa wá bínú lọ, ó máa wá pẹ́ o, a máa tún wá bẹ̀, a máa bẹ̀ sí wà confuse, a máa bẹ̀ sí sọ̀rọ̀ ìtínú pé a lè rí àlá mọ́. A máa pe àlá pèpèpè, gbogbo 99 names of Allah ó máa la máa fi pe àlá ǹjọ́ yìí. Àní erékùn tó ń jà jíkẹ́, a máa pe àràmọ́ni, àní rédè kankan, àrọ̀ yìí mú, àní iṣẹ́ àlèmọ́lẹ́kù, àlèkùdùsù, àsàlámù àlèmọ́mìnà, àlèmáìmìnà, àlàsísù, àlègàfàrù, àlèmọ́tàkábírù, gbogbo orúkọ tí àlá ń jẹ́ pápátá rẹ̀ sí pé àlá ò máa ní dá wa lóhùn lójijì lójijì. Àní lójijì la kò máa rí ẹni náà tó máa bọ̀, tó máa ṣe ìwo méjì lórí ṣàràṣàrà báyìí, tó máa wá ṣe yín bí eyín àwàwà báyìí, tó wá ní apá ọ̀tún méjì, kò lápá òsì rárá, ó wá ní ẹsẹ̀ pàǹpà, ó wá ní ẹsẹ̀ pàǹpà báyìí. Ó wá di pé aṣá máa rí nǹkan ọ̀hún tó máa wé ẹpọ̀n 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 pàpàpà, ẹpọ̀n tó máa wé mọ́ra bí láwà ní àwọn sùmúrà yẹn. Àwa padà wá dé, á ní òun ní àlá. Àmọ́ ní ẹ̀hẹ́n, ìwọ la ti ń retí bọ̀ láti yọ̀, láti kà á nínú àdìsí, àti kà á nínú kùránì, àti kà á nínú sírọ̀ wípé kí ni bí ó ṣe rí gbogbo lè aláàkílódé tó fi àjẹ wá látàárọ̀, tó kọ́kọ́ wá tó ṣe ibi eyín àwàwà tá a tẹ̀ mọ́ tó jọ, tó padà wá lẹ́lẹ́kejì tó dàbí kẹ́tẹ́kẹ́tẹ́ tá nísìnyí àdẹ́ mọ́ gbogbo ìgbà yẹn wàyí ò àti wá dá ìwà àlámù báyìí. Aláàṣà rẹ̀ ti kó wa, a máa kàn di irú ẹnu ọ̀nà àlùjọ náà ní pàtàkì tí àlá bá wá kó wa dé ẹnu ọ̀nà ìbíjà sírọ́ọ̀tì. Àkọ́kọ́ fún Muhammadu ní gate pass, Muhammadu kan máa gbé Ferrari kọjá lórí bíjà sírọ́ọ̀tì ẹni yẹn fún yan akọ̀kù èmi àti everybody sẹ́nu ọ̀nà bíjà sírọ́ọ̀tì. Aláàmà ní ká máa gun bíjẹ pé bíjì yẹn òun la máa gùn wọn lálùjọ. Ìgbà tá máa wọ alágbálúgbú apá ọ̀tún iná ni, tá máa wọ alágbálúgbú apá òsì iná ni, ẹ̀yìn iná ni, òkè wàjúmi aṣáńsíwálé kọmọrù àti oòrùn àtòṣùpá méjèèjì tí wàá yọ papọ̀ báyìí, ó tún wá yàn wá bí gbogbo ṣàǹgíṣà. Abẹ́rẹ́ sí fìlì yìí tí òǹgbẹ bá bẹ̀rẹ̀ sí gbẹ wá, àwa mọ tá fẹ́ ṣe mọ́ bá ṣe ń pariwo àlá àlájọ, òǹgbẹ ń gbẹ wá, fẹ́ mú mi bí tap from nowhere, àwọn tap kan yọ láti inú iná jáde lọ́ba ní ká máa mú. Nígbà tá a máa ṣí inú omi tap bá omi gbóná ni. Kódà àwa bẹ̀rẹ̀ sí mú omi yẹn gọ́gọ́ bí ràkúnmí tí òǹgbẹ ti gbẹ, omi gbóná nítorí pé kí ni wọ́n ní ìyà ò jẹ́ ló sọ pé kò ní dá fún bọ̀dá tó nà ẹ́. Tí ìyá bá jẹ́ dáadáa, wàá gbé sàdákátà fún ẹni tó bá nà ẹ́. Àníṣe Wàjíwé aṣáṣe wálé kọ́ mọ́ ọ̀rọ̀ àtòrun àtòṣùpá méjèèjì ló máa yọ gédéǹgbé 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 báyìí, tó máa yọ sí wa níbi agbárí tá a wá ní mọ torí gbogbo tó máa ṣẹlẹ̀ sí wa ń jọ yìí. Ohun tá a rí kó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ alàyè ní ibẹ̀ láti máa wò pé ah, ọ̀run la wà lóòótọ́, ọ̀run tó ti ń rùn ilé léyìí. Yàkọlọ lẹ́yìn sánú yà ọmọ ẹ̀ṣẹ́ àìná ló mọ̀ fàrọ̀ àwọn èèyàn máa kígbe pé ah, ibo la fẹ́ là, báwo la ṣe fẹ́ gbèjà, ibo la fẹ́ bọ́rọ̀ wa jà, ibo la fẹ́ gbá yàrá já tí ò ní já sí pálọ̀ tí ẹgbàá máa já síta gbangba? Aláàṣánú wa. Aláà máa dáhùn pé láwàsárọ̀, gbogbo ariwo tẹ̀ ń pa yẹn lásán, ara dànù lè ṣíra wọ. Gbogbo ariwo tẹ̀ ń pa lè ní òun ò ní gbẹ́bẹ̀ yín. Àníṣe inú náà yìí, ẹ gbọ́dọ̀ gborí bí ìjà sọ̀rọ̀ ti ní sẹ́, ẹ gbọ́dọ̀ gbà kọjá. Àníṣe lẹ́ni ọ̀hásàlẹ̀yà, ẹ gbọ́dọ̀ gborí bí ìjà sọ̀rọ̀ ti pé tẹ bá mọ̀ pé ẹ fẹ́ ya ọmọ àlejò náà lóòótọ́ lóòótọ́, bí ìjà sọ̀rọ̀ ti ilẹ̀ máa gùn. Ẹjọ́ kí ló bá àlàyé lẹ́rù lára bí ìjà sọ̀rọ̀ ti? Nígbà tá a máa wọ bí ìjà sọ̀rọ̀ ti, orí iná ló gbà kọjá. Gbogbo pílà tó fi gbé bí ìjà sọ̀rọ̀ ti dúró, inú náà ni pílà yẹn ti wù jáde wá. Òwú tínrín bí ọ̀rá ẹmọ kọ̀ọ̀tù òun ni bí ìjà sọ̀rọ̀ ti. Wọ́n wá ní ká gun orí bíríìjì yẹn kọjá. Tá bá ti wá gun orí bíríìjì yẹn, bíríìjì yẹn ó gùn yìí tọ́mìlàndì lọ o. Àlá wa sọ fún wa pé tá a bá ti gùn kọjá sọ̀hún, á òdìkùlù á bí sálámì àmì nínà, òdìkùlù á bí sálámì àmì nínà, òdìkùlù á bí sálámì àmì nínà, òdìkùlù á bí sálámì àmì nínà. Àwa ń bèèrè lọ́wọ́ àlá pé ó dé húlù yẹn, kí ni ká ó dé húlù? Ṣé àwa tí àti rí bí ìjà sírọ́ọ̀tì gùn la fẹ́ wọnú àlùjọ náà ni? Muhammadu àtàwọn ará ilé ẹ̀ nìkan náà ti gbé Ferrari náà ti jápa náà ti disappoint àwa ìmàle ní èní báyìí. Àlá ṣàṣojú àánú wa, aládájọ́ all of a sudden àlá kan pòórá ni àkànmágbójú sókè bá kàn rí àlá lẹ́gbẹ̀ẹ́ Muhammadu nǹkan méjì wọnú àlùjọ náà lọ àti ẹbí Muhammadu tí wọ́n wá ń juwọ́ sí wa pé ó dìgbò ṣe tí lójijì bí wọ́n ṣe palẹ̀kùn àlùjọ náà dé mọ́ wa lójú nìyẹn. Ó ṣe di woro sí woro ẹ̀ bá màlẹ́kà ṣe dé lójijì ló di gbà gbòsgbìs. Ó ṣe bẹ̀rẹ̀ sí fi ní gbóná lù wá wọnú náà ní ìgbà tá wá dé sálẹ̀ inú náà, àwọn ọ̀gá ara wa wá bára wa lọ́wọ́ wá kí sára wa ní sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Àwọn làwọn máa wà yìí làwọn abáláṣẹ Èdùmàrè àwọn abẹ ẹgbẹ́ ọ̀bẹ ṣe bẹ̀rẹ̀. Ìrun Jímọ̀ òun la fẹ́ kí lè gẹ́gẹ́ bí ìṣe wa. A kọ́kọ́ pèrun, a ṣe útúbà, a gbérun dúró, a gbérun sọ̀kalẹ̀, a gbó mọ́ṣáláṣí. Lẹ́yìn ilé a ṣe rọ́bà náà. Lẹ́yìn rọ́bà náà, oníkálukú máa lọ ṣe nǹkan tó wù. Ìrun pípé òun náà kọ́ rẹ̀. Allahu Akbar, ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah, ashhadu anna Rasulullah, ashhadu anna Muhammadan Rasulullah, yàlá salah, yàlá salah, yàlá falah, yàlá falah, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Ìrun pípé lẹ ti gbọ́ tán látẹnu Bùkọ́dà Mọ́álí mọ́kọ̀ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí Álímì, ìyẹn Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin, Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé QTV. Kí Ọlọ́run bá kó wá lọ́ra ẹ̀mí wọn. Àkọlé útúbà wa tèní ní àbọ̀dé Mọ́kà. Ẹ̀yin alálàájì, alálàájà tí ẹ lọ di arìnrìn-àjò ní ilẹ̀ mímọ́, ilẹ̀ Kùrẹ́ṣì Mọ́kà, ẹ káàbọ̀ padà sí orílẹ̀-èdè tiwa, orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè ọmọ káàárọ̀ òjíire. Ẹ káàbọ̀ padà sí orí ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ abọ̀rìṣà, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ ẹlẹ́bọ. Dídé tí ẹ̀ ń dé báyìí, kí ẹ máa délé ikú lọ́wọ́ ni, délé àrùn lọ́wọ́ ni, délé àṣeèrí lọ́wọ́ ni. Dídé tí ẹ̀ ń dé báyìí, kí ẹ máa fọwọ́ yín gbọ́mọ sí ni. Yègèdè yín èé ṣe tí ẹ ò dúró sọ́hùn ilẹ̀ tó mọ́? Àwa yìí, àní àwa yìí, èmi Mọ̀kọ́dà Màálì mọ́kọ́ ọmọlé yìí. Mo dé ìlú òyìnbó, mo rí pé ilẹ̀ tó mọ́ ni mo tẹ̀ pa síbí táyà tọmọ. Èmi ti hùwà ọmọ ọkọ bẹ́ẹ̀ yẹn, èé ṣe tí ẹ̀yin tí ẹ ta ilé ta oko lu jìbìtì lọ́lá òkúta Mọ́kà, èé ṣe tí ẹ tẹ́ pa sí Mẹ́kà, ilẹ̀ tó mọ́ ju gbogbo ilẹ̀kílẹ̀ lọ? Ẹ̀yin òpònú afọ́fúngbẹ̀mù dàda ń dídí òmùgọ̀, ẹ̀yin wèrè, wọ́n ń pe wèrè dà, wèrè rèé o, ẹ wá wo wèrè, àwọn àwùjọ wèrè nílẹ̀ káàárọ̀ òjíire. Àwọn wo ni wèrè gangan? Àwọn mùsùlùmí. Kò lè kí ló dé tí wọ́n fi ń jẹ́ wèrè, àbí kí ló dé tí èmi Mọ̀kọ́dà fi ń pè wọ́n ní wèrè? Àwọn ni wọ́n máa gbógun ti ìlú tiwọn, tí wọ́n máa máa wá pè nílẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ èṣù, ilẹ̀ Ṣàngó, ilẹ̀ abọ̀rìṣà. Àwọn ni wọ́n gbé gbogbo ohun ìní wọn tà lọ́lá òkúta ilẹ̀ ibì kan.
Wọ́n wá padà wálé empty handed. Iṣẹ́ 20 ọdún, iṣẹ́ 30 ọdún, wọ́n lọ dá wíìtì sí ilẹ̀ Mọ́kà, ilẹ̀ tó mọ́, wọ́n wá padà wá empty handed. Wọ́n á wá padà sí square one nílẹ̀ ìdọ̀tí, ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ àbọ̀rìṣà, ilẹ̀ ẹlẹ́bọ, láti wá hustle, láti start all over again. Tí alálẹ̀ bá ní kó ragbá fún yín, aláàárọ̀ ò ní gbà, torí pé ìwà ọmọ akótilétà gbáà leléyìí. Ọmọ tó wò ṣùṣùn tó tú ìró ní ìdí ìyá tiẹ̀, tó wá lọ wé sí ìdí ìyá oníyàá, ẹ jọ̀ọ́, irú ọmọ wo nìyẹn? Ọmọ tó jẹ́ wípé ohun tí àwọn òbí tiẹ̀ ń fún jẹ nínú ilé kò tẹ́ lọ́rùn, ó tún lọ ń garùn wo inú ilé onílé, irú ọmọ wo nìyẹn, ẹ jọ̀ọ́? Àwa òbí, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti ṣe. Kòkòrò, kòkòrò, kòkòrò ojú, ẹ jẹ́ ká máa yọ́ kúrò lójú àwọn ọmọ wa láti kékeré o. Ìfẹ́ òbí, ìfẹ́ èdè, ìfẹ́ ìlú, ìfẹ́ orílẹ̀-èdè, ẹ jẹ́ ká máa rí mọ́ àwọn ọmọ wa lọ́kàn o. Ìyẹn ló mú mi rántí ìgbà kékeré mi. Kí Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí bàbá mi ọ̀wọ́n, kí ẹ̀mí ẹ̀ gùn bí ọ̀pá àbọn. Ìyá mi ti kú, kí àwòrè kó jẹ́ nímọ̀ rẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ó ṣẹlẹ̀ nínú ilé wa lọ́dún náà lọ́hùn-ún. Obìnrin pàtàkì kan wà tó jẹ́ ìyàwó tenant bàbá tèmi. Ọmọ Kwara ni obìnrin yẹn. Ibikíbi tóbìnrin yẹn bá wà lọ́wọ́ yìí, kí Ọlọ́run bá mi ṣe dáadáa fún obìnrin dáadáa ni, ó ṣe dáadáa sí mi nígbà kékeré. Nǹkan tóbìnrin yẹn dẹ̀ máa ń sọ fún mi nígbà yẹn tó máa ń ṣe dáadáa sí mi ni pé ó ní òun ti bímọ kan síbì kan. Ọmọ yẹn wá jẹ́ obìnrin, dèédé èjì mi náà ni ọmọbìnrin yẹn. So ẹni ọkọ àárọ̀ ẹ̀ tó fẹ́ ló bí yẹn fún wa padà wá fọ́kọ míì. Ọkọ míì tó wá fẹ́ yẹn, òun ilé bàbá tèmi ló fẹ́ sí. Nígbà yẹn, obìnrin yẹn á máa tọ́jú mi, á máa ṣe dáadáa fún mi, nítorí pé kí ni, ó ní tóun bá ń rí mi báyìí, òun máa ń rí ọmọ òun yẹn, obìnrin yẹn, ní ara mi, nítorí pé kí ni, ó ní tóun bá ń ṣe dáadáa sí mi, ibikíbi tọmọ òun bá wà lọ́hùn, òun nígbàgbọ́ pé àwọn èèyàn wọn máa ṣe dáadáa sí i. Tóun bá ṣàbúrú sọmọ ọlọ́mọ, wọn máa ṣàbúrú sí ọmọ òun ní ọ̀hún. Ìdí tí ó fi nífẹ̀ẹ́ mi nìyẹn. Ló bá di lọ́jọ́ kan, Èkó dẹ̀ la wà, Èkó là ń gbé, Èkó la dàgbà sí. Àwọn ará ìlú obìnrin tenant bàbá mi yẹn, wọ́n bá fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀dùnkún ránṣẹ́ sí i láti ìlú wọn. Ló bá kó nínú ọ̀dùnkún yẹn fún mi rẹpẹtẹ wípé kí ni òun fún èmi àtàwọn àbúrò mi. Ló bá kó ọ̀pọ̀lọpọ̀ ẹyin bíi crate kan, bíi crate kan àbọ̀, ló bá kó sí fún mi wípé kí ni ká fi sè é, ká fi jẹ. Mo bá kó ọ̀pọ̀lọpọ̀ ọ̀dùnkún àtọ̀pọ̀lọpọ̀ ẹyin. Ṣe mọ̀ pé láyé ìgbà yẹn, ẹyin dàbí gold ni. Ìwọ ọmọ kékeré tó bá rẹ ẹyin jẹ, wọ́n fẹ́ẹ́ fi lúlù bàjẹ́ jẹ́, wọ́n á ní arúgbó ló ní ló fẹ́ yà, àpá ló fẹ́ yà, nǹkan kan. Nítorí pé kí ni, láyé ìgbà wọn bìlẹ̀ fáwọn ọmọ olówó ló ń jẹ ẹyin. So ìwọ wọn bí ẹ dá kó sọ pé ó fẹ́ jẹ ẹyin. So àdá lọ́rọ̀ kan ṣá, mo ṣáà bá kó àtọ ẹyin àti ọ̀dùnkún wọnú ilé lọ bá ìyá tèmi lọ. Ìyá mi bá ní, "À, ta ló kó adúrú yìí fún ẹ?" Ń bá ní lágbájá ni. Ó bá lókè tí bàbá yẹn bá ti dé. Bàbá tèmi bá dé láti ibi iṣẹ́ lálẹ́, nìyá mi bá sáré lọ pé bàbá mi pé, "À, èèyàn kan máa kó báyìí báyìí ní báyìí kásá báyìí káwòdì fún ọmọ tiẹ̀." Ojú bàbá mi bá pọ́n, ló bá ní, "Ṣé èmi lọ tọrọ oúnjẹ lọ́wọ́ ẹni yẹn ni?" Mo ní rárá. "Ṣé èmi lọ tọrọ omi mu ni?" Mo ní rárá. Ṣé òun fi ebi pa wá ni? Mo ní rárá. Wọ́n á ní, "À, fún èyí tí mo ṣe yìí, òun á fẹ́ lù mí bàjẹ́." À, ìyá bá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ pé má lù wọn. Ló bá bàbá mi bá sọ pé òkè ẹyin, dá gbogbo ẹyin yẹn padà lọ fóbìnrin tenant òun yẹn, kó lọ kó ẹyin yẹn fún, àmọ́ ọ̀dùnkún yẹn fìyẹn lẹ̀. Bí mo ṣe tìtìjú tìtìjú, ṣé wọn pé ọmọ kékeré tán tó tí èèyàn kan like tó ń kó nǹkan fún, tó wá fún ní nǹkan, tó wá di pé nǹkan tó fún yẹn lọ dá padà. Ṣé wọn ọmọ kékeré bó ṣe máa lára ọmọ kékeré, mo ṣáà fi tìjú tìjú tìjú, mo ṣáà fi dá ẹyin padà. Ọ̀dùnkún nìkan wá ní pé kí èmi àtàwọn àbúrò mi ká ṣe ọ̀dùnkún jẹ, ká fi epo jẹ. Bàbá tó yẹ kó jẹ́ kí a jẹ ọ̀dùnkún pẹ̀lú ẹyin, ó ní rárá pé epo ní ká fi jẹ. Ìwà tí bàbá mi wù náà lọ́dún náà lọ́hùn kí ṣe ni mo rò pé ìkà ni bàbá tèmi ń ṣe ni. Mo rò pé bàbá tèmi ó ṣe tánà di ẹni tó nífẹ̀ẹ́ mi ni, kó fẹ́ kí n tẹ́ lọ́wọ́ àwọn tó ń fẹ́ràn mi. Àṣé ẹ̀kọ́ ńlá ni bàbá mi kọ́ mi. Nígbà tó di pé àwa náà ń dàgbà, tá bẹ̀rẹ̀ sí ń ṣàbíyamọ, la padà mọ̀ pé àwọn nǹkan kan wà, ojú kòkòrò ni. Ẹ gbọ́dọ̀ yọ lójú ọmọ kékeré láti kékeré ni. Wọ́n ní etí ìrókò tí èèyàn bá tètè pẹ̀ka ẹ̀ láti kékeré, tó bá dàgbà, ó máa di ọ̀ràn mọ́yàn lọ́wọ́ ni. Àwọn ìwà kéékèèké kan wà tó jẹ́ pé òbí gbọ́dọ̀ máa wù láti ilẹ̀ fọ́mọ. Ìyẹn ló já sí wípé ọ̀pọ̀lọpọ̀ ìwà ìbàjẹ́ tí à ń rí láwùjọ wa lénìí, ara kòkòrò ojú ni. Kòkòrò ojú ló sún àgbàlagbà dé ibi kókó owó tó yẹ kó fi ṣe ìgbáradì, ìgbárajọ ọjọ́ ọ̀la tiẹ̀. Kókó gbogbo yẹn láti ó wá pa gbogbo ẹ̀ pọ̀, ó ṣùrùgùdù, ó lọ fi lá òkúta Mọ́kà.
Ó ti lọ, ó ti dé, kí ló wá mú bọ̀ báyìí? Kí ló mú bọ̀? Mò ń béèrè lọ́wọ́ tiwa aláàjì aláàjà tó ti lọ di arìnrìnàjò nínú nílùú. Kí ló mú bọ̀ láti ìlú Mọ́kà ọ̀hún? Ó mú eyín òfò àti sábàkà dé. Ṣé ìwọ rí sábàkà lórí àwọn Lárúbáwá rí ni? Kí ló tiẹ̀ máa ń ṣe àwọn olórí burúkú èèyàn wa, àwọn èèyàn dúdú játijàti wọ̀nyí? Ohun gbogbo, ohun gbogbo, ohun gbogbo ló ń jọ ará oko lójú. Tọmọ wọn bá sọnù, wọn ó máa wá. Lárúbáwá mélòó lẹ bá níbi tí ó ti kan eyín òfò sẹ́nu? Eyín Mọ́kà mélòó lẹ bá ní ẹnu ìmáàmù mọ́sídìí lárọ̀mù yẹn? Àbí eyín Mẹ́kà mélòó lẹ bá ní ẹnu Prince Saudi? Àníṣe àwa dúdú òpònú, ayírádà, afọ́fúngbẹ́mu, òmùgọ̀, dàdáńdídí, amùkùnmẹ́kọ, aláìníròònú, afọ́fúngbẹ́mu jàtijàti ní àwa èèyàn dúdú. Gbogbo ọmọ tiwa ló máa ń wá bàbá. Kí àkàrà má ti dé eyín akáyín tiwa ni, ó máa sáré de gungun mọ́ wa lọ́wọ́ ni. Ìwọ ń tiẹ̀, olórí burúkú ara ẹ̀, pẹ̀lú gbogbo ìdí òfò, ìdí ìyà tó jẹ́ pé ìdí tọkọ ò gbádùn nínú ilé, ìdí òṣì tó máa máa yí kiri àdúgbò, ìdí tó jẹ́ pé ọkọ ò enjoy ẹ̀ látàárọ̀ dalẹ́ rí. Jọ, báwo ló, kí ni iṣẹ́ tó ń ṣe tó fi lọ Mọ́kà? Èèló ló ń pa lóṣù? Kí ni turnover ẹ lóṣù? Kí ni turnover ẹ lọ́dún tó fi kó 18 million jọ tó fi lọ lá òkúta Mọ́kà? Àlè, àlè, àlè ló rán ẹ lọ Mọ́kà, dọ̀dọ̀ yọ ọkọ náà. Kò lówó lọ́wọ́ o, ìyàwó ẹ̀ ò níṣẹ́ tó lè ràn lọ Mọ́kà o. Àmọ́ ìwọ náà wá gbà kí ìyàwó tiẹ̀ kó bọ́ sọ́nà Mọ́kà jọ. Ṣé àìlówó ẹ̀ ló gbọpọlọ lọ́wọ́ ẹ ni àbí kí ni? Àbí òun sá fún ìsọlẹ́nu wípé ìyàwó ẹ máa pè é ní ọ̀tá ìlọsíwájú wípé ò jẹ́ kóun lọ Mọ́kà àbí? Mugun ara tiẹ̀, ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó mọ́gẹ̀dẹ̀ lẹ́nu ọyọ́, ó fọ́ fún gbé ma, ó àti ẹ̀wọ̀n bí ó ṣò pé ni. Nítorí pé kí ni, ẹ̀yin ọkùnrin kan wà, ẹ tó gọ̀ débi pé kódà ara máa máa rí ìyàwó yín látara ibi tẹ́ gọ̀ sí. Ó wá ń tì jẹ́ bí ìgbà tó jẹ́ pé ó dàbí ìgbẹ́ nígbà tó gọ̀. Mugun ara ẹ, ìwọ náà ò dẹ̀ pé ìpàdé ẹbí bíi pé kí ìyàwó ẹ kó wá ṣàlàyé bó ṣe rí owó Mọ́kà ni. Wàá rí wípé lọ́wọ́ kan ìyàwó ẹ máa sáré ju Mọ́kà sílẹ̀ ni, kò ní lọ mọ́. Obìnrin máa ń gaslight ọkùnrin ní ìwà olórí burúkú gbáà lówù. Ẹ̀yin ọkùnrin kan wà, olórí burúkú ayé òun gbáà òun ni yín. Ọ̀rọ̀ yín ò tiẹ̀ yé èèyàn, ẹ̀yin nìkan ni ọ̀rọ̀ yín yé o. Torí pé kí ni, ìyàwó tiẹ̀ 150K ní salary ẹ̀ lóṣù, tó jẹ́ bí $100 equivalent. Ọ̀gá ẹ̀, ọ̀gá ìyàwó tiẹ̀ tó jọ́kùnrin, ó wá offer ìyàwó ẹ̀ ní Mọ́kà 50 million jọ. Ṣé oore leléyìí? Ṣé oore ni lójú tiẹ̀? Ṣé kì í ṣe òbò ìyàwó tiẹ̀ ló ṣiṣẹ́ owó yìí jáde ni? Òbò ìyàwó tiẹ̀ ti suffer lọ́wọ́ ọ̀gá tiẹ̀. Ọkùnrin kì í ṣoore fóbìnrin lásán o. Ẹpọ̀n pàpàpà, ẹpọ̀n pòpòpò, òbò fẹ̀fẹ̀fẹ̀, òbò tó ń sẹ́mi ní ẹ̀san oore tí okó bá ṣe fóbò. Obìnrin tó ya wèrè débi pé tó o bá ṣoore fún wọn, tó o bá dó wọn fún ara wọn ni wọ́n máa fòbò lé ẹ kiri, torí pé wọ́n ṣàfẹ́ san ẹ̀san oore padà fún ẹ ṣáá. Ìwọ òpònú ọkọ, ṣé o mọ̀ wípé o gbọ́dọ̀ allow ọkùnrin kọ́kùnrin kó máa bẹ́ẹ̀ ṣe dáadáa síyàwó tiẹ̀ ni? Yàtọ̀ sí bàbá tó bí ìyàwó ẹ, àtàwọn ẹ̀gbọ́n ẹ̀, àtàwọn àbúrò ẹ̀ lọ́kùnrin, àtàwọn ọmọ tóun fúnra rẹ̀ bá bí fúnra rẹ̀. Lẹ́yìn eléyìí, ó ti lọ nìyẹn. Kódà ẹ̀gbọ́n tiẹ̀ ọkùnrin tàbí àbúrò ẹ̀ ọkùnrin àbí bàbá tiẹ̀ kò lẹ́tọ̀ọ́ láti máa bá ẹ ṣe direct ojúṣe fún ìyàwó tiẹ̀ ni. Ṣé wò ó mọ̀ ni? Àwọn obìnrin tí ìwọ ń wò yẹn, wọ́n dàbí ọmọdé ni wọ́n o. Àdàgbà má kúrò láròbó ní gbogbo obìnrin pátápátá, kò sí bọ́n ṣe fẹ́ dàgbà tó. Àbí ká sọ wípé ajá tí à ń fún lóúnjẹ, ìwọ tó ń fún ajá lóúnjẹ ni ajá máa loyal sí, torí pé kí ni, kò fẹ́ kí n tó ń ṣe fún un kó stop, so máa loyal sí ẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lobìnrin ṣe jẹ́. Ẹni tó bá ti ṣe dáadáa sóbìnrin, obìnrin máa jupájusẹ̀ sílẹ̀ fún un. Ìwọ ń tiẹ̀, olórí burúkú ara tiẹ̀ tó wá di Aláàjì Mutiu lójijì, tó di Aláàjì àpàpàǹdodo, àlè ìyàwó tiẹ̀ òun ló rán ẹ ní Mọ́kà o. Wọ́n ya rán ẹ Mọ́kà, wọ́n jọ gbìmọ̀ pọ̀ pé ah, olórí burúkú dọ̀dọ̀ yẹ ẹ̀já rán Mọ́kà jàre, ká fi tù lójú kó má lè bàa fura sí wa. Ìwọ kété tó bọ́ sọ́nà Mọ́kà tán, òbò ìyàwó ẹ̀ ó fẹ́ẹ́ do ládòyà kó tó dé láti Mọ́kà. Ṣífù ti kó ẹpọ̀n sóbò ìyàwó tiẹ̀, ó ti fàyà nígbà tí àyínà bá ń ya zebra jẹ lórí ìdúró àbí tó ń ya wildebeest jẹ lórí ìdúró. Aláàjì ti fa òbò ìyàwó ẹ̀ ya kí wọ́n tó dé láti Mọ́kà. Olórí burúkú ọkùnrin, Wọ́n ní òṣèmú lọ́gbẹ́ òtògbòrò lọ́fà wá dìde ọ̀pẹ ògbẹ́nu sókè bí olórí burúkú ọ̀fẹ́ lórí kó ń roni. Oore wo ni wọ́n ṣe fàlájì yóò bá pààyàn ní tó fi ní ìwọ ló kù tó ń fẹ́ dojú oore kọ? Kíṣẹ́ tán ni kí ló oore wo ló ṣe fún tó kọ́ oṣù tó rán ẹ mọ́kà? Ṣẹlẹ̀ ẹ̀yin obìnrin ọkùnrin kan olórúkú gbáà nìyẹn yín gógó ló yẹ kó máa bẹ́ orí yín dànù. Àwọn tí àlá sọ ká máa pa pé tó bá fi Ìsìlámù sílẹ̀ yẹn rárá, àwọn yẹn kọ́. Irú olórúkú ọkùnrin bíi tiẹ̀, o ò mọ bí wọ́n ní aláǹgbá ò mẹ́kẹ́ kò mọ́kù onílé kọ́lé tán, aláǹgbá wá fẹ̀ kẹ̀kẹ́kẹ́. O ò bá ṣífù ṣe wàhálà, o ò bá wọn bó ṣe rówó ẹ̀, wọ́n kàn ń fa ẹ ní àjì torí pé kí ni ṣífù jẹ́ ọ̀gá ìyàwó tiẹ̀, wọ́n á rán wọn mọ́kà jọ. Ṣé ìwọ ò mọ̀ pé ṣífù fẹ́ kó fura sóhun ni? Ó ti di ẹrú ṣífù for life bẹ́ẹ̀, ò ní fẹ́ ṣe ṣífù. Kódà kí ṣífù máa pè ìyàwó ẹ̀ kí fóònù ẹ̀ máa ring, ìwọ ló tún máa sáré bá gbé ìyàwó ẹ̀ gbé fóònù lọ pé ṣífù ń pẹ́ o, nítorí pé kí ni òun ẹ̀ lọ mọ́kà, òun ti wá gba ọjọ́ ọ̀la lọ́wọ́ tiẹ̀. Ṣùgbọ́n pé ò lè bá ṣífù jà mọ́? Kódà kó ká ṣífù, kó ká ẹpọn ṣífù mọ́ nóòbù ìyàwó ẹ̀ lé ní wàá fi ṣoṣo àfi para ni, nítorí pé kí ni ó ṣáà lè fojú olóore gúngi máa rántí ọjọ́ kan ọjọ́ kan tí ṣífù padà owó yẹn lẹ̀ tó rán ẹ lọ́mọ́ká o. Ṣùgbọ́n tó bá ká ìyàwó ẹ̀, má bá ìyàwó ẹ̀ jà púpọ̀ o. Lójú wèrè ara tiẹ̀, àálà ló gbé ṣíṣe ẹ̀ dé àbí? Àálà ló rán aláàánú sí ẹ, ìyẹn ọ̀gá ìyàwó tiẹ̀ tó kàn ṣàdédé rán ẹ ní mọ́kà yẹn. Aláàánú ni àálà rán sí àbí ẹ o. Sórí tí ò bá mọ̀, àálà tí wọ́n ń wò yẹn kò sóore gidi rí o, àfi orí ẹ̀dẹ, orí fìkan gbà kan àbí fìkan gba mẹ́wàá lọ́wọ́ yẹn. Ó yá, wá sọ fún mi, orin wo ló wá fẹ́ kọ sí gbẹ̀du àjì tó lọ, tó jẹ́ wípé kó tó dé padà láti àjì, ẹni tó rán ẹ ní àjì ti fi ẹpọ̀n fa gbogbo ìyàwó tiẹ̀ ya? Kí wàá ló fẹ́ ṣe sí báyìí sí? Àbí o mọ̀ tẹ́tẹ́lẹ̀? Òkè mi Mùkádàmù Álì, mo ti wá já ìtàn báyìí sí, mo ti gbé ẹ débẹ̀, mo ti jẹ́ kó o mọ bó ṣe ń lọ nísìnyí tó ti wá gbọ́ fáàtì báyìí, kí ló fẹ́ ṣe? Kódà gbogbo àwọn ọmọ ẹ obìnrin, ṣífù ti fẹ́ fi ẹpọ̀n ńlá, ó ti fẹ́ fi fa gbogbo wọn yá dànù. Ẹpọ̀n bí ẹpọ̀n Mùkọ́dàmù, ó ti fi fa gbogbo wọn ya. Ṣo mọ bí alápatà ṣe máa ń fi àdá ọ̀bẹ ya itan màálù níyàkúyà ní abattoir yẹn? Ṣífù tó ń rán ẹ lọ mọ́kà yìí tí òṣòre tẹ́ńkọ̀bọ̀ fún, tó kọ̀ wò ṣùṣù tó kọjú oore sí ẹ, tó rán ẹ lọ mọ́kà pé kó lọ lá òkúta kó dé, alájàjà bẹ́ẹ̀ ṣe àbí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe, àlá òrí ẹ múlẹ̀ ní àjì kó fẹ́ jẹ wẹ̀. Àlá ò ṣe yẹn, ó jàjà wá rán, ó jàjà àlá ò yẹ kó padà sí láyọ̀ àtàláfíà. Àní kó tó dé sẹ́, ṣífù tó rán ẹ lọ yìí, ó ti fi ẹpọ̀n fa òbò ìyàwó ẹ̀ ya àtàwọn ọmọ ẹ obìnrin. Kí ló fẹ́ ṣe sí báyìí sí? Wèrè ara tiẹ̀ bó ṣe wà mọ́kà lọ́hùn tó ń pariwo wípé làbáìka aláwọ̀ làbáìka làbáìka láṣẹ̀rí kálákálá báyìí, ṣífù tó rán ẹ lọ mọ́kà ó ń fi ẹpọ̀n làbáìkì òbò ìyàwó tiẹ̀ ní làkúlàlà làkúkúlàlà. Ha, ó máa ṣe o. Gbogbo nǹkan ni mo lè fi bá èèyàn ṣeré, kì í ṣe bí òbò àwọn ìyàwó tèmi. Ẹ má gbàgbé wípé Mùkádàmù fẹ́ fẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kejì lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí. Ǹjẹ́ ṣo mọ bó ṣe máa ń rí lára àgbẹ̀ tó gbin iṣu, gbin kòkó, gbin ẹ̀gẹ́, ọ̀gẹ̀dẹ̀, nǹkan kan tí Fúlàní wá débẹ̀ lójijì kó wá fi màálù jẹ gbogbo oko yẹn bámú? Ṣo mọ bó ṣe máa ń rí lára àgbẹ̀ yẹn? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa kàn rí lára ẹ tó bá kàn imagine wípé èèyàn kan ó ń to kọ́ńdìtì ẹpọ̀n sóbò ìyàwó tiẹ̀ láìka wọn o kàn imagine lásán ni o. Ká máa sọ wípé o ti fi ojú ara ẹ kò gbà méjèèjì bójú àlá yẹn, kò tó wá fi rí. Kí ló fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n pé kúyà jẹ̀sìn lọ ẹ o, kò ṣe bí ọkùnrin. Ìkéde pàtàkì tí ẹ sanwó fún ìwọ tó bá jẹ́ wípé ọ̀gá ìyàwó tiẹ̀ ló rán ẹ ní mọ́kà lójijì, sọ pé ó ti lọ. Ìwọ tí ẹrú àlá pàtàkì kan bá kàn ṣàdédé rán ní mọ́kà tó tún fún ẹ lówó oúnjẹ fún àwọn ẹbí tiẹ̀ tó bá lọ mọ́kà, á sọ pé ó ti lọ. Oore Ọlọ́run ti wá kọ́ nìyẹn, oore àlá nìyẹn. Oore àlá ni oore ibi tó máa ń ṣojú yòyò, ṣàgbẹ́ lójú yòyò, tó máa ń fojú ju oore, àmọ́ ibi ni oore tá àlá máa ń ṣe. Wàá rò pé oore ni, ibi ló máa padà já sí. Ìwọ tí ìyàwó tiẹ̀ tó ń ta wòsíwòsì, tó ń ta wóróbo, tó kàn ṣàdédé wípé èèyàn kan, ẹrú Ọlọ́run pàtàkì kan, ó fẹ́ ràn òun ní mọ́kà, sọ pé ó ti lọ. Ibi tó tún fọ́ nìdí ṣẹ́ tiẹ̀ rí, illiteracy is a disease o. Ìwọ afọ́fúngbẹ̀mù yìí o, ìyàwó tiẹ̀ ti dé látọ̀sẹ̀ 2 sẹ́yìn, àmọ́ òtẹ́ẹ̀ kan ní Lagos Island ní aláyé ọmọ ọgbọ́n tó rán ìyàwó tiẹ̀ lọ mọ́kà lọ lọ́ọ̀jì ìyàwó tiẹ̀ sí tí ìyàwó tiẹ̀. Àníṣe tí ìyàwó tiẹ̀ tó gbèdírù yẹn tó ń fi doggy, missionary, cowgirl, reverse cowgirl style tó fi ń san ẹ̀san oore àjì padà fún olówó orí ẹ̀ pàtàkì yẹn, ọ̀gá ẹ̀ tó rán lọ àjì.
Nítorí pé ìwọ ò lè kọ́, ò lè kà, o ò mọ departure date lórí ticket, o ò mọ arrival date lórí ticket. Ní tí ìyàwó ẹ bá ṣàṣọ fún ẹ, òun náà ni. O ò lè kọ́, o ò lè kà bí Muhammadu. Ìyàwó tiẹ̀ ti dé sẹ́yìn látọ̀sẹ̀ 2 sẹ́yìn láti Hajj, ó ti dé sí Lagos Island, tóun àti babaláyé ẹ̀ tó ti kúrùsù káàkiri ìgboro Èkó. Tó bá ìjọ tó bá dé wá kàn pé òun máa dé ní ọ̀la, àmọ́ má worry, má wàá gbé mi ní airport, màá order Uber, Uber ló máa gbé mi wálé. Ìwà afọ́fúngbẹ̀mú jàtijàti ọkùnrin tó bá tẹ̀ kàwé yẹn ni kó má kàrà káyè. Ìwọ ọkọ tó jẹ́ pé ọ̀rẹ́ tiẹ̀ ló rán ìyàwó tiẹ̀ ní mọ́kàjọ, ṣé àwọn èrò wọ́n ti tán nílé tiẹ̀ ní? Kí ni ìpàdé ọlọ́jà àtàsínwín? Kí ló jẹ́ pé ìyàwó tiẹ̀ ní ọ̀rẹ́ tiẹ̀ rán ní àjì á sọ pé ó ti lọ? Ìwọ tó jẹ́ wípé landlord tiẹ̀ ló rán ìyàwó tiẹ̀ ní mọ́kà, sọ pé ó ti lọ. Àbí tenant tiẹ̀ ló rán ìyàwó landlord ní mọ́kà, sọ pé ó ti lọ lọ lọ. Àbí ìwọ tó bá tiẹ̀ jẹ́ wípé o kàn tiẹ̀ mọ ibi tí ìyàwó tiẹ̀ ti rówó, tó wá pé ìyá ìyàwó tiẹ̀ pé ara mi rírí orí orí ológbò látẹ, wípé nínú ọ̀gbẹ́ ilẹ̀ o mọ ibi tí ìyàwó tiẹ̀ tó ti rí 15 million tó fẹ́ fi lọ lá òkúta Hájàrà ní mọ́kà o. Kí ìyá ìyàwó tiẹ̀ kó máa bá ọmọ tiẹ̀ tó jẹ́ ìyàwó tiẹ̀ kó máa bá parọ́, kó máa kọ́ bá rọ̀. Wò ó, ìyá ìyàwó ẹ ó mọ bó ṣe ń lọ nìyẹn, sọ pé ó ti lọ. Tó bá mọ̀ wọn ara ẹ, tó bá jẹ́ ọmọ tó yẹ pé ó lẹ́mìí ara tiẹ̀ lò, àbí tó jọ́kùnrin tó sì lẹ́mìí ara ẹ lò, kó tètè máa mọ̀ wípé ìyá ìyàwó ẹ yẹn ni ó padà kọ́ ọmọ tiẹ̀ tó jẹ́ ìyàwó tiẹ̀ ní ọgbọ́n bó ṣe máa tètè pa ẹ́ dànù, torí pé kí ni, ó máa padà máa bá ọmọ ẹ̀ fa wàhálà lẹ́yìn tó bá dé láti hájì yẹn. So kò kú ìdárò ara ẹ. Dídé tí ìyàwó tiẹ̀ máa dé láti Mọ́kà báyìí, májèlé òun ló máa fi sínú oúnjẹ fún ẹ, torí pé ìyàwó ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí ẹ bí ìdíwọ́ ìdísẹ̀. Ò lówó lọ́wọ́, ò lọ́jọ́ ọ̀la, ìyàwó tiẹ̀ dẹ̀ ti ní bàbá aláyé tó gbé ₦15 million lẹ̀ fún láti lọ́ Mọ́kà lọ láòkúta. Ìwọ ò dẹ̀ fẹ́ dínà business ọmọ ọlọ́mọ, ọmọ ọgbọ́n. Tó bá lóun fẹ́ kọ ẹ sílẹ̀ ní ìsìn, kóun divorce ẹ, wàá lọ máa drag ẹ lórí social media káàkiri láti bà á lórúkọ jẹ́. Ìyẹn ọmọ ọgbọ́n, ó yà fẹ́ pa ẹ́ dànù, ó jẹ́ tètè ya ọmọ bó ṣe lọ. Tó yẹ pé ìwọ tó yẹ pé o ti rí pé aláyé ló rán ìyàwó ẹ ní àjì, báwo lè bá ìyàwó ẹ fa wàhálà? Kó ra mọ ọgbọ́n tó ṣe máa ṣe kí n tó máa ra yọra ẹ kórè inú marriage yẹn, tó máa mọ ọgbọ́n tó máa plan ara ẹ, ò tẹni fún ìyàwó ẹ lára, kò mọ anything. Èèyàn kí obìnrin tó bá rìnrìn kùnrin, èèyàn kì í fún lára tí èèyàn bá fẹ́ hàn lé mọ̀, nítorí pé gbogbo ọ̀nà bí àṣírí ò ṣe ní tú òun ní òṣàn. And the first thing tó máa kọ́kọ́ wá sọ́kàn ẹ̀ ni bóyá máa pa ẹ́. Nítorí ẹ̀ kọ́kọ́ wá sọ́kàn ẹ̀ ni ó máa wù níwà, nítorí pé kí ni, ó fẹ́ bo rẹ̀ láṣìírí, kò fẹ́ kó bà tòun jẹ́, kò fẹ́ kí gbogbo ohun tóun ṣe sí tí ilé fi jóná kí gbogbo aráyé mọ̀, nítorí pé kí ni, ó máa di ìṣòro sí lọ́rùn. So ó dẹ̀ mọ̀ pé society ó máa bá, wọ́n máa bá widow àti opó, wọ́n máa bá opó kẹ́dùn ju kán bá single mother kẹ́dùn lọ. Kò sẹ́ni tó ń bá single mother kẹ́dùn. Wọ́n máa ń gbé gbóná fún single mother ni, wọ́n máa ń bójú single mother jẹ́ ni. Àmọ́ ṣe rí opó, gbogbo àgbáyé ló ń dá opó, gbogbo àwùjọ, gbogbo society ló ń pawọ́pọ̀ ló ń tọ́jú opó. So ìyàwó ẹ̀ máa prefer kó jẹ́ opó ju pé kó jẹ́ single mother lọ. So ìwọ tó bá ti káyàwó ẹ pé bàbá láyé kan ló rán ní àjì, máa wò lẹ̀ báyàwó ẹ pariwo, máa wò lẹ̀ bá tó bá nífẹ̀ẹ́ rẹ̀, máa wò lẹ̀ tọpinpin, ṣèkàn ṣe bí afọ́jú, kò lè ṣe bí adití, kẹ́ máa gbégbé sí ayé yín lọ ní ọ̀rùn. Ìwọ tó bá mọ̀ pé ara tiẹ̀ ò gbé, kó tètè wá pọ̀, kó ní proof lọ́wọ́, kó ní evidence lọ́wọ́, kó kọ̀ tọ́jú ẹ̀ pamọ́ tó lọ́jọ́ ọ̀la. Má bàa wàhálà, má bàa pariwo. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Àlùwàlá mọ́sá mọ́sá mọ́sá, àlùwàlá kíákíá kíákíá, àlùwàlá kébékébékébé. Ẹ má ṣàfihàn gbogbo jọ̀mọ́, ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Bàbá alásàlátù, ẹ pé dé mọ́ṣáláṣí lè ní, ṣé kò sí, ṣé wọ́n ńlá ẹ̀pọ̀n yín kẹ́ tó wá mọ́ṣáláṣí ni? Ìyá alásàlátù, ẹ̀yin náà ẹ̀ tètè délé ní, ṣé kò sí, ṣé ẹ sì ń bínú wípé òun fẹ́ fẹ́ ọmọ ẹ̀lẹ́ ní sàkání ẹ̀yìn ni? Ẹ̀yin ti kó, ẹ ti ṣá málámálá, ẹ ti dàgbà, òbó yín ti wo yín òkè, ṣé irú òbó tí yín lè kí máa kẹ́kọ̀ọ́ fún ni? Ìyàwó kékeré ti fẹ́ fẹ́ ìyá alásàlátù, màálù márùn-ún ni mo fẹ́ látọ̀dọ̀ yín. Bàbá àdínní wa, ràkúnmí 10 òun ni mo fẹ́ látọ̀dọ̀ yín. Ẹ̀yin ará ilé kéwú, ẹ̀yin ará mọ́ṣáláṣí, ẹ̀yin ará sálámọ́ṣí, ₦50 million òun ni mo nídìí látọ̀dọ̀ yín o. Ẹ tètè máa ṣarajọ, ẹ tètè máa gbáradì. Pẹ̀lú gbogbo akitiyan mi, mo ṣe ń ṣe útúbà lójoojúmọ́, tí mo ń ṣe wáàsí fún wa, tí mo ń sọ̀rọ̀ Ọlọ́run fún wa, tí mo ń sọ̀rọ̀ àlá fún wa, tí mo ń sọ àwọn tó dùn tó dùn nípa Muhammadu fún wa, nípa ìyá ńlá wa Aisha fún wa. Ọ̀nà kan ṣáà lè máa fi gbàṣẹ̀sùn oore. Ẹ̀ ṣáà ní jẹ́ kí n forí ṣe fọ̀rọ̀ ṣe dànù. Wọ́n ní ó ní mi ò lára ìyá bíbá lẹ̀bi kan tó gé nǹkan náà ọwọ́ tó fi fọ́kọ mu, ó gé nǹkan náà ẹsẹ̀ fi fọ́kọ mu.
Bóbìnrin ṣàṣepọ̀ kò dáa kankan olóhùn lára yà. Ta ni ìbá lára yà bí ìṣòwò? Ẹ má jẹ́ kí n lára yẹ mọ̀kọ́dámọ̀, ẹ má jẹ́ kí wàhálà mi jásásán. Ẹ gbárùkù tì mí ní mọ́ṣáláṣí, ẹ gbárùkù tì mí nílé kéwù yìí kí a lè bá àjọ dàgbà papọ̀. Àlùwàlá mọ́sá mọ́sá mọ́sá, àlùwàlá kíákíákíá, àlùwàlá kébékébé. Ẹ má ṣàfihàn ẹ̀yìn ọlọ́kadà owó ẹ̀yìn ní kẹ́ jókòó sí o. Ẹ̀yin náà ṣàgbọ́ pé mọ̀kọ́dámọ̀ fẹ́fẹ́ yàwó kékeré, so ẹ̀yin náà aṣọ gidi kẹwọ̀ gíní, kẹfẹ̀ gẹ̀ẹ́sì, kẹwọ́ sálíwàtà, ẹ̀ fìlà Yorùbá ní kẹ́dé o. Má dé fìlà Fúlàní, fìlà Haúsá wà bẹ́ẹ̀, má lé gbogbo yín dànù ni o. Àwọn OPC àtàwọn ìyàbọ̀ náà fi lé gbogbo yín wọ̀gbẹ́ o. Sọ ẹ̀yin tẹ́ bá ń bọ̀, ẹ má wọ jẹ sí wa tọ́lá ẹ̀yin Haúsá yìí, ẹ mọ̀jú kẹ́ máa wọ jẹ sí òfò káàkiri, kẹ́ máa wọ ẹ̀wù Man United, ẹ máa wọ ṣòkòtò Chelsea, torí ọ̀rọ̀ yín kò yéèyàn. Ẹ má múrú ìmúra òfò bẹ́ẹ̀ yẹn wá o. Ẹ máa múra gidi, ẹ máa wọ gíní, tẹ́ máa fẹ̀ gẹ̀ẹ́sì, tí gbogbo ẹ máa ṣe gidi, tí gbogbo ẹ máa plum, tí gbogbo ẹ máa wà òkè pa. Sọ ọmọ ẹlẹ ní ìyàwó kékeré tí nǹkan dáhùn fẹ́fẹ́ o. Ọmọ ẹlẹ, ọmọ tó pọ́n lẹ̀lẹ̀lẹ̀lẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ bọ̀, tó máa lo nìkọ́ọ̀bù, torí pé tó bá lo nìkọ́ọ̀bù, ẹ̀yin olórí burúkú ara mọ́ṣáláṣí, ẹ máa ranjú mọ́ ìyàwó mùkọ́dámọ̀ ni. Ara mùkọ́dámọ̀ dẹ́ gbóná, mi ò ráyè gbogbo nǹkan bẹ́ẹ̀, mi ò ṣe o. So mi fi ìyàwó tèmi báyọ̀ ṣeré o. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ kàn lè bá mi ṣe ìyàwó ni, kẹ bá mi náwó bẹ̀, àmọ́ ẹpọn bẹ̀, èmi kan máa ná ẹpọn síbẹ̀ o. Ẹ̀yin yòókù, ẹ kàn sí mi wáyé lásán, ẹ kàn sí mi wá mọ́ṣáláṣí yìí ni o. Àlùwàlá mọ́sá mọ́sá mọ́sá, àlùwàlá kébékébé kíákíá, ẹ̀yin jọ mọ́ ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Sọ ẹni tí àlùwàlá bá ti já kó sọ, ṣé àlùwàlá ìbọ̀ ló ti tà mọ́, àlùwàlá ìbọ̀ ló wà òkè, ló wà intact náà sí wàhálà ọ̀yà ìkọ́ wọn. Ẹ kà dó dídí, kà dó dọ́gba dọ́gba, kàfẹ́ gbẹ́kẹ̀gbẹ́, ẹ kàfẹ́ gbẹ́kẹ̀gbẹ́ tó ká má lè gba ṣètọ́nù láàyè, torí ibi tó bá ti dùn ìṣètọ́ máa ń rápálá wọn. Sọ jẹ́ kí ẹsẹ̀ wa kó pẹ́ ẹsẹ̀ wa, ká gbẹ́sẹ̀ wa léra wa bí gẹ́gẹ́ bí àlá àti Muhammadu ṣe pa wá láṣẹ ìkọ́ ọmọ. Aláàpọ̀lápọ̀ ṣọlá ilá ilá ṣọlá mọ́tò rasulullah yẹlá sọ́dà ọláì kòtìkọ́ mọ́sá kòkọ́ mọ́sá lápọ̀lápọ̀ láìlà illallah láìlà illallah Muhammadu rasulullah àníyàn. Allahu akbar. Ẹ̀ka gbọ́ wa pàǹpà méjì bí ọwọ́ àlá yẹn sẹ́gbẹ̀ẹ́ tí ẹgbẹ́ tí wa kẹ́ ká sọ pé àlá ló tóbi jùlọ. Bismillahir Rahmanir Rahim. Abẹ̀rẹ̀ ayọ̀kà pẹ̀lú orúkọ àlá aláàánú tó láàánú jùlọ. Alhamdulillahi Rabbil Alamin. Gbogbo ìyìn ni fún àlá olúwa gbogbo àgbáyé o. Arrahmanir Rahim. Aláàánú tó láàánú jùlọ. Maliki Yawmiddin. Olórí ọjọ́ ìdájọ́ o. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́ o, tó wa sọ́nà tó tọ́ o. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kì í ṣe ọ̀nà àwọn tí inú rẹ kò dùn sí tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà. Yín àwọn wo? Yín àwọn Yẹ̀húdí, Nọ̀sọ́rá àtàwọn oníṣẹ̀ṣe. Àmín, àṣẹ. Sura tafẹ́kàn sí ni wọ́n ní Quran 2 verse 230. Ó jẹ́ Surat Al-Baqara. Kí ló jẹ́ Baqara? Màálù. Fa'in talaqaha fala tahillu lahu min ba'du hatta tankiha zawjan ghayrahu. Fa'in talaqaha fala junaha alayhima an yataraja'a in zanna an yuqima hududallahi wa tilka hududullahi yubayyinuha liqawmin ya'lamun. Àlá ń sọ fún Muhammadu bíbá yìí pé máa gbọ́, kó tẹ́tí ẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi, kó máa sọ fún àwọn èṣù nǹkan kú, àwọn ọmọlẹ́yìn tiẹ̀ tó ń jẹ́ àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn alákatakítí, àwọn tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n ń ṣe nínú ìlú wọn kò ń tẹ́ wọn lọ́rùn, nǹkan ní nǹkan kì í jọ wọ́n lójú, akótilétà ni wọ́n, nǹkan ní nǹkan ló máa ń ràn wọ́n lójú, àwọn tó jẹ́ pé kòkòrò ojú ti bà tiwọn jẹ́. Ìwọ Muhammadu, máa ké tantan, máa wí tantan, kó máa sọ fún wọn wípé ní kété tí ọkùnrin tó bá kọ ìyàwó tiẹ̀ kalẹ̀ pé òun ò fẹ́ mọ́, tó bá dẹ̀ fẹ́ kọ ìyàwó ẹ̀ kalẹ̀, mẹ́ta ló gbọ́dọ̀ sọ fún: mi ì fẹ́ mọ́, mi ì fẹ́ mọ́, mi ì fẹ́ mọ́. Ó gbọ́dọ̀ sọ lórí mẹ́ta. Tó bá yẹ pé ẹ̀ẹ̀kan ló sọ, kò tí ì hold water bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ pé ẹ̀ẹ̀mejì ló sọ, kò hold water bẹ́ẹ̀ yẹn. Tó bá ti sọ lẹ́ẹ̀mẹ́ta, ìgbéyàwó ti bàjẹ́ nínú Islam. Ìwọ ọkùnrin tó bá wá wò ṣùṣùn, tó sọ fún ìyàwó tiẹ̀ lẹ́ẹ̀mẹ́ta pé o ò fẹ́ mọ́, láti wákàtí ọ̀wọ̀ yẹn, ìyàwó yẹn ti di àrọ́ọ̀mù fún ẹ, ò lè fẹ́ mọ́. Oníkálukú yín gbọ́dọ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ gbọ́dọ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ gbọ́dọ̀ dúró lọ́tọ̀ọ̀tọ̀, ẹ gbọ́dọ̀ fẹ́ra yín mọ́. Tó bá wá ń wù ẹ́, bóyá o ti mu gẹ́gẹ́ mò ń gbà yẹn, ìwọ ọkùnrin, bóyá ògógóró ló mu yóò ní, àbí ẹlẹ́rìn dòdò ń ló mu yóò ní, àbò jẹ tẹ́tẹ́, àbí jẹ́ pé ó ṣàrí nǹkan bínú ní táìmù ẹ̀ ló fi sọ pé ò fẹ́ yàwó ẹ mọ́. Ìgbà tó ti wá sùn, tójú wá jí, tójú ẹ ti wá ká, nígbà tí ìyàwó ẹ wá di pé ó ti padà ló wá dé láti ibi iṣẹ́, ló bá rí pé kò sóúnjẹ, ló bá bẹ̀rẹ̀ sí gbòǹgbẹ ìyàwó ẹ, ló bá rí pé ẹ̀pọ̀n ẹ bẹ̀rẹ̀ sí le, òrí òbò kẹpọ̀n fọ̀, ó ṣẹ̀ wá rántí pé kò yẹ kó lé.
Ìyàwó tiẹ̀ lọ, kò yẹ kó sọ fún lẹ́ẹ̀mẹ́ta pé ò ṣe mọ́, kò bá ṣe wà lábẹ́ wá ti ń regret action tiẹ̀, ó wá fẹ́ fẹ́ ìyàwó yẹn padà. Dandan ni kí ìyàwó yẹn kó kọ́kọ́ lọ fẹ́ ọkùnrin kan. Dandan ni kí ọkùnrin yẹn tó bá kàn dẹ̀ fẹ́, tó bá yẹ pé wọ́n kàn fẹ́ ra wọn lórí ẹnu, ó padà wá ní èèwọ̀ ni. Wọ́n gbọ́dọ̀ dóra àwọn ọkùnrin míì gbọ́dọ̀ dóyàwó ẹ̀ yẹn. Ìyẹn ló máa jẹ́ punishment pé kí ni o lajú ẹ lẹ̀ tí ṣètọ́nù fi tàn ẹ́ jẹ sí, débi pé o sọ fún ìyàwó ẹ pé lẹ́ẹ̀mẹ́ta pé o fẹ́, ṣó fọ́ lójú ni, ṣé ọpọlọ tiẹ̀ wọ́n kò lọ́ngbà yẹn, wọ́n kó sọ́dọ̀ sísí ni. Àníṣe aláǹsọ ń bèbà yín pé ọkùnrin kọkùnrin, ẹ̀dákẹ́dá níta rí tó jọkùnrin tó bá ṣèṣì kọ ìyàwó tiẹ̀ lẹ̀ tó lóun ọ̀fẹ́ mọ́, tó bá wá fẹ́ fẹ́ irú obìnrin yẹn padà, obìnrin yẹn kọ́kọ́ gbọ́dọ̀ lọ bóyá ọ̀dọ̀ ex ẹ ni o, àbọ̀dọ̀ landlord ẹ ni o, àbí ọ̀dọ̀ tenant ẹ ni o, àbí ọ̀dọ̀ neighbor ẹ ni o, àbọ̀dọ̀ ará àdúgbò ẹ ni o, àbí ọ̀dọ̀ ọmọ Ìgbò tẹ́tí máa ń gbàwìn búrẹ́dì yẹn o, tẹ́tí àbí ọlọ́kadà tó ń gbé ẹ, àbí driver ẹ, ó ṣàgbọ́dọ̀ dóyàwó ẹ yẹn kó tó di pé ó máa gba ìyàwó yẹn padà. Eléyìí ló lóore jù. Bí èmi àlá ṣe tò lélẹ̀, ètò èmi àlá ló gbọngbọ́n jù, ètò èmi àlá ló dùn jù, ètò èmi àlá ló dẹrùn jù. Èmi àlá mi ìfẹ́ ìnira fún yín, ìrọ̀rùn ni mo fẹ́ fún yín. Ìdí tí mo fi gbé irú òfin yìí kalẹ̀ fún ẹ̀yin lọ́kọláya nìyẹn nínú Islam. Ẹ gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ tí èmi àlá sọ yìí, nítorí pé kí ni òun ló lóore jù fún yín. Ìbáṣepẹ́ yín bá mọ̀ ni àti kàtàn. Allahu Akbar, yẹ ká rùkú sọ́wọ́n sábà ń dè sọ́wọ́n sábà ń sọ́wọ́n sábà sẹ́mẹ́lá múlámídà, yẹ ká gbọ́dọ̀ sókè. Allahu Akbar, yẹ ká sùjú sọ́wọ́n fàgìfẹ́ sọ́wọ́n fàgìfẹ́ sọ́wọ́n fàgìfẹ́. Allahu Akbar, yẹ ká jókòó. Allahu Akbar, yẹ ká sùjú sọ́wọ́n fàgìfẹ́ sọ́wọ́n fàgìfẹ́ sọ́wọ́n fàgìfẹ́. Allahu Akbar, yẹ ká dìde, ká gbé ọwọ́ wa méjì pàǹpà bí ọwọ́ Allah yẹn, ká gbé sẹ́gbẹ̀ẹ́ tiwa, ká sọ pé Allah ló tóbi jùlọ. Bismillahir Rahmanir Rahim. Abẹ̀rẹ̀ ayọ̀ká pẹ̀lú orúkọ Allah, aláàánú tó láàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin, gbogbo ìyìn ni fún Allah, olúwa gbogbo àgbáyé o. Arrahmanir Rahim, aláàánú tó tó láàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́, tó wá sọ́nà tòótọ́ o. Siratal ladina an'amta alaihim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alaihim waladdallin, yàtọ̀ sí ọ̀nà àwọn tí ìwọ ti sọnù, àyìn àwọn tí ìbínú rẹ Allah ti sọ̀kalẹ̀ lórí, ìyẹn àwọn wo? Àwọn Júù tó jẹ́ Yẹ̀wúdí, Nọ̀sọ́rà, Christian, àwọn oníṣẹ̀ṣe. Àmín, àṣẹ. Súrà tá a fẹ́ kà ń sìn ni ó ní Súrà Talak ló ń jẹ́ Talak, ìtúká láàrin lọ́kọ-láya, ẹ̀kọ́ sílẹ̀. Ó jẹ́ Quran 65 verse 4. Wa ala ya'isna minal mahidi min nisaikum ini artabtum fa'iddatuhunna salasatu ashhurin wa allai lam yahidna wa ulatil ahmali ajaluhunna an yada'na hamlahunna wa man yattaqillaha yaj'al lahu min amrihi yusran. Ìwọ Muhammadu, kó máa gbọ́ èmi Allah dáadáa, kó tẹ́tí ẹ pàǹpà, kó tẹ bẹ̀lẹ̀ jẹ́, kó máa gbọ́ mi, kó máa ké fún àwọn ọmọlẹ́yìn tí ẹ ṣe òkọkú, àwọn àárí ẹ̀jẹ̀ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀, àwọn abọ̀kúta bíi tiẹ̀, àwọn onígbàgbọ́ òdodo, àwọn tí wọ́n pẹ̀lú àwọn lẹ́lẹ́sìn ìmàle. Ìwọ Muhammadu, máa jíṣẹ́ fún wọn, kó máa jẹ́ kó yé wọn wípé àwọn obìnrin yìí, tẹ́ bá ti dó wọn dáadáa, tí wọ́n ti wá sun yín, tẹ́ fẹ́ wọn mọ́, tẹ́ ti kẹ́pọ̀n bò wọ́n bò bò bò, tẹ́ ti fa òbò wọn ya, tó ti di pé ilé ìgbẹ́ ó ti jápọ̀ mọ́ ilé ìtọ̀, ọ̀rọ̀ àwọn ìyàwó yìí ò wáyé yín mọ́, ó kàn ti bẹ̀rẹ̀ sí ṣìyàn ni, ó ti ń rùn lójijì, àbò ti rí ọmọ ẹ̀lẹ́ ọlọ́mọ ọ̀rọ̀ kan ń ta tó fẹ́ fi rìpléṣì ìyàwó ẹ̀ yìí, tí ìyàwó ẹ̀ yìí wọ́n wí ọ̀dẹ̀ ọ̀dẹ̀, ó ṣáà ti sú ẹ, ó fẹ́ lè lọ. Sọ fún ọkọ ṣe sùúrù o, sọ fáwọn ìmàlẹ́ kan ṣe sùúrù o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ wọn. Èyíkéyìí tó bá fẹ́ lé jáde fòtì, bí ìgbà tí ejò lé òkété jáde nínú ọ̀sà, ìyẹn nínú àwọn ìyàwó yín, tẹ̀yìn ìmàlẹ́ bá fẹ́ èyíkéyìí nínú wọn tẹ́ bá fẹ́ lé dànù, tí wọn ò wúlò fún yín mọ́, tẹ́ fẹ́ lé wọn nílékulè, oṣù 3 ni o fún eléyìí tó bá jẹ́ pé nínú àwọn obìnrin tẹ́ pé kò ṣe period mọ́, ó ti wọ menopause. Torí ẹ̀yin ìmàle kò kí ni ẹ lè má mọ̀, ló jẹ́ kí èmi àlá kí n sọ àyà kalẹ̀ o. Èyí tẹ́ bá ti fẹ́ lé jáde nínú àwọn obìnrin yín tó jẹ́ pé ó ti wọ menopause, kò sádùn lára ẹ̀ mọ́, bí ìgbà tí èèyàn ti jẹ̀rẹ̀kẹ́ ẹ̀kú, tí èèyàn bá jẹ̀rẹ̀kẹ́, tí èèyàn ti fa dùn èké mu, gbogbo kí iṣẹ́ àṣà yẹn máa túlẹ̀ o. Eléyìí tẹ́ bá ti fa dùn ẹ̀ mu nínú àwọn obìnrin yín, tẹ́ wá fẹ́ tẹ́ ti jẹ èrèké tó yẹ ti mú adùn rèké, tẹ́ fẹ́ tu ìhà èrèké dànù nínú wọn, tó ti kọjá ìgbéjọ menopause, tó ti wọ menopause nínú wọn, ẹni sọ̀rọ̀ fún lóṣù 3 kẹ́ tó lè dànù.
Àti àwọn eléyìí tó jẹ́ pé ẹ fẹ́ nínú àwọn ìyàwó yín tẹ́ pé wọn ò tí bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù, wọn ò tí bẹ̀rẹ̀ sí ṣe nǹkan oṣù rárá tẹ́ ẹ fi fẹ́ wọn, wọ́n dẹ̀ sì wà nínú ilé yín náà, wọn ò tí bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù látara pé kí ni o, wọ́n kéré. Oṣù 3 náà lẹ gbọ́dọ̀ ní sùúrù dì kó tó di pé ẹ lé wọn síta. Àmọ́ àwọn eléyìí tó ti lóyún nínú àwọn ìyàwó yín tẹ́ fẹ́ kọ̀ sílẹ̀, má ti pọ̀ nínú oyún bọ̀, kété tó bá ti ń bímọ báyìí, àtòun àtọmọ ẹ̀, ilé àwọn òbí ẹ̀ ní wìtì lọ́hùn. Àṣẹ èmi aláàlélẹ ilé ìgbésí ayé ìrọ̀rùn lèmi wá fẹ́yìn ìmàle, ìgbésí ayé ìrọ̀rùn ni mo mú wá fún ẹ̀yin èṣù òkọ́kú. Èmi àlá mo ń ṣe tiyín tọkàntọkàn. Ilé ò bá jẹ́ pé ẹ̀yin bá mọ gbogbo eléyìí ni òun ò bá lórí jù fún yín. Àti kàtán Allahu akbar, yẹ ká rùkú. Sùnmọ́ sábàmì, sùnmọ́ sábàmì, sùnmọ́ sábàmì, sẹ̀mí aláàmì dá o. Ẹ ká gbórí sókè. Allahu akbar, yẹ ká sùjúd. Sùnmọ́ fàgìfẹ́, sùnmọ́ fàgìfẹ́, sùnmọ́ fàgìfẹ́. Allahu akbar, yẹ ká jókòó. Allahu akbar, yẹ ká sùjúd. Sùnmọ́ fàgìfẹ́, sùnmọ́ fàgìfẹ́, sùnmọ́ fàgìfẹ́. Allahu akbar, yẹ ká jókòó. Kàkàtáyà àtàyàtò lillahi, àzákìyàtò lillahi, àtọyìbàtò salawatu lillahi. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ẹ̀ka sálámù sọ́tún. Assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà aláàkùnrin báyìí. Ká sálámù sọ́sì. Assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà aláàkùnrin báyìí. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillahi hamda, alhamdulillahi shukra, alhamdulillahi rabbil alamin. Ìrun jímọ̀ òun lẹ ti gbọ́ tán láti lẹ́nu mọ̀kọ́dà màálì mọ̀kọ́ mọ̀lúlúwà sí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì, ìyẹn álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kó bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé KOTV. Kọlọ́mbà kó bá lọ́rẹ̀ mi, kó bá ṣe dáadáa fún wọn, kí inú wọn kó dùn, káyọ̀ wọn kó kún. Kútúbà tèní òun lẹ ti fi ti ara yín pàǹpà bí ẹja aláàtẹ ti gbọ́ yẹn látòrí kútúbà tá a ṣe àtòrí àwọn àyà tá a kà lórí irun. Ẹ̀yin náà tó mọ̀ ṣù sáyà yẹn fún yín ni bí gẹ́gẹ́ bí ẹ̀mí àlá ṣe darí mi pé àwọn àyà yẹn ni kí n fi kírun fún yín. Nítorí pé kí ni, tẹ bá rántí pé mo ṣàlàyé pé kí ni ìwọ tí ìyàwó tiẹ̀ tẹ́ pé àlè ló rán lọ ájì, mo mọ̀ pé tó bá dé láti ájì wàhálà ò ṣẹlẹ̀, ẹ máa fẹ́ jà. Àmọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí o, nítorí ìdá àti ṣe gbọ́dọ̀ ní sùúrù fóṣù 3 pé tó bá yẹ pé menopause ló ti wọ̀, èyí tó yẹ pé ọmọ kékeré tó fẹ́ bí ọmọ ọdún 1, 2, 3 tó ti ń dó tó wá fẹ́ kọ̀, kò tí bẹ̀rẹ̀ píríọ̀dù oṣù 3 náà ló gbọ́dọ̀ ní sùúrù fún, gẹ́gẹ́ bó ṣe ní sùúrù fóṣù 3 fún ètò wọnú menopause. Èyí tí ò tí bẹ̀rẹ̀ sí ṣe oṣù náà, oṣù 3 ní waiting period ẹ̀. Àmọ́ èyí tó bá lóyún lọ́wọ́ ní kété tó bá ṣe kíni, tó bá di bímọ tán ni kò lè dànù. So ìwọ tí ìyàwó tiẹ̀ bóyá ó gbóyún dé, ó gbóyún Aláàjì white dé láti mọ̀ká, tó ń ṣèwọ ló lóyún, oṣù gbọ́dọ̀ ní sùúrù kó ṣe kíni, kó bímọ náà yẹn kó tó di pé kíni, kó tó lè dànù. Àwọn tí Islam kó sínú nìyẹn. Tó gbà tá a bá sọ pé wèrè ló ń ṣe Islam, dìgbòlugi ló ń ṣe Islam, alágànná ló ń ṣe Islam, aláàrùn ọpọlọ òun ló ń ṣe Islam, ọlọpọlọ dúdú òun ló ṣe Islam, onígángàngàn òun ló ṣe Islam, dìgbòlugi ńlá òun ló ṣe Islam. Ẹjọ ṣé gbé ta kà sílẹ̀ yìí kò tó ọ̀rọ̀ wèrè ni? Báwo ni o ṣe máa fẹ́ ọmọ tí ò tí bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù nínú ẹ̀sìn máa lé? Ìwọ náà kàn wò, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yẹn ọ̀dájú abiyamọ ni wọ́n. Àwọn nǹkan tó ń pèsè fún yín pé kẹ́ máa ṣe pé ó nu ṣẹ̀ríà ló wà, inú súnà ló wà, àwọn ò lè ṣe é. Wọ́n kàn fẹ́ bà tiyín jẹ́ nítorí pé kíni, tó bá ti wá bà tiyín jẹ́ tán, àwọn ọmọ tí wọ́n fún nílé ayé dáadáa, àwọn yẹn ló máa darí yín. Nítorí pé kíni, ẹ máa bẹ̀rẹ̀ sí wá ìfírọ̀ sí ọmọ yẹn. Wọ́n ní kọ́mọ má kú, àmọ́ ọmọ gọ̀, ọmọ tó gọ̀ kí ló máa padà pa? Àgọ̀ náà ló padà pa tí ọjọ́ pẹ́ fún máa ṣe kí tó máa tètè yá pápápá. Èèyàn ojúmọ̀ ta kílẹ̀ ní Ọlọ́run ṣe lákìmọ̀ fún wa o. Owó mọ́ṣáláṣí wa, so owó mọ́ṣáláṣí wa yẹ ká ètè kọ́ mọ́ṣáláṣí wa o. Nǹkan dáàmú tẹ́fẹ́ ṣe ìyàwó náà, onímàkùn, oníràkùn, onímàálù, $100, $500, $1,000. Ẹ máa tẹ́wọ́ wọlé, ẹ máa tẹ́wọ́ wọlé, ẹ má dààmú ká dààmú dá ìṣòro ẹ o. Ìgbà kọjú là ń mọ̀ rẹ, kájọ fòkèlè rún bẹ̀, ká sójọ fòróró jẹṣu. Ẹnì ìṣòro bá kan ní mọ́rí, èyí lè kan ní pọ̀ á. Ẹ̀yà ọmọ káàárọ̀ òjíire, ká dó déédéé, ká dó dọ́gbadọ́gba, ẹ má jẹ́ ká bẹ̀rù. Ọmọ akin ni wá, ọmọ akin kì í ṣojo. Àwọn Fúlàní wọ́n fẹ́ máa dún mọ̀wú mọ̀rú mọ́ wa, ẹ má dá wọn lóhùn. Ẹ ká dó déédéé, ká dó dọ́gbadọ́gba. Oníkálukú wa, ohun tá a bá fi lè jàjàǹgbara, fi lè gbára wa sílẹ̀, ẹ jẹ́ ká máa mú lò, ẹ jẹ́ ká máa mú ṣe. Má jẹ́ k'anybody condemn ìṣẹ̀ṣe fún ẹ, má jẹ́ k'anybody condemn ògùn fún ẹ, má jẹ́ kí anybody condemn ìtúsílẹ̀ fún ẹ, má jẹ́ k'anybody kó ẹlẹ́rù ọpọlọ mọ́. Ìdáǹdè ilẹ̀ káàárọ̀ òjíire làwa ṣe wà ń bí. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìwọ̀nba tá a sọ lénìí.
Ọlọ́run ní ṣe lásọmọ fún wa. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Rabbana wala tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala al-qawmil kafirin. Rabbana innaka jami'un nas li yawmin la rayba fihi inna Allaha la yukhlifu al-mi'ad. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Rabbana atmim lana nurana faghfir lana innaka ala kulli shay'in qadir. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.